Tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. Let's quickly visit our humble brother, Mr. Shola Omoeko, and listen to what he has to tell us. Ẹ jẹ́ á jọ jẹ̀gbádùn ẹ̀.
Arẹwà, gbogbo ìlú ni ò fẹ́ rí Nàìjíríà sójú. Kò ń ṣe Dubai nìkan, Arẹwà.
Àìbá wa rí wa.
Gbogbo ìlú ni. Kò tí ì yẹ ń sìn.
Ó ti yé mi báyẹn.
And the advantage yẹn lọ́wọ́ yìí ti ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, gbogbo ìlú ló ń lo advantage yẹn. Ibùgọ̀ ìlú tí ò ń ṣe Nàìjíríà tó bá commit crime, á claim pé Nàìjíríà lòun. Kò dẹ̀ ń ṣọmọ Nàìjíríà.
Ah.
Mèyí sọ̀rọ̀ fún ẹ ní àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Ó máa claim pé òun ò ń ṣe Nàìjíríà, òun Nàìjíríà lòun, whereas kò ń ṣọmọ Nàìjíríà.
Ló bá tán.
Ìlú yẹn ti bàjẹ́ kọjá àlà ni. Because gbogbo ìlú ni ò fẹ́ rí Nàìjíríà sójú.
Kí wá lẹ̀ṣẹ̀ wa?
Wọ́n wà afraid lórí intelligence wa pé kò sí nǹkan tí Nàìjíríà lè adapt sí. And then nípa ti crime tí Nàìjíríà ń commit outside Nàìjíríà, Arẹwà, ó wá dìkó tó lè rọ́mọ Yorùbá. Àwọn ọmọ Yíbò bí ní àwọn ló ń ṣiṣẹ́ burúkú. Ṣòwárí rísì tá ń ṣe láti pínlú yẹn. Kò síbi tọ́mọ Yorùbá ń lọ. A máa ń pa òfin ìlú wọn mọ́ ni. Bá ń ṣe business wa pẹ̀lú sùúrù, pẹ̀lú rọrùn la máa fi ṣe é. Tó bá ṣe investigation fún ẹ̀sìn, Arẹwà, wàá rí tó ṣe máa kà wọ́n jáde, tó ṣe ń ka Wọrí lọ́ máa máa ka Yíbò, lọ́ máa máa ka Bìíní. Wọ́n pọ̀ bàjẹ́. Sórí pé kò jọra wọn, bá ti dánmọ́ pọ̀ má sí.
Ìṣẹ́wó táwọn ọmọ Ìgbò ṣe ń ba Nàìjíríà lójú jẹ́.
Láti pín. A lè continue báyìí. Gbogbo ìlú ni nígbà tí a bá ti ń sọ̀rọ̀ all over the world. Àwọn neighbor wa gan ò fẹ́ fojú rí wa. Nǹkan tí ò ń ṣe pé Nàìjíríà ló ṣe, wọ́n á parọ́ ẹ̀ pé Nàìjíríà ló ṣe. Àwọn neighbor wa nìyẹn o, Ghana, Cameroon, South Africa. Ó ṣáàrí tó ṣe ń bọ́ǹbù Nàìjíríà, tó ń dáná sun Nàìjíríà ní broad daylight. Gbogbo ẹ̀sùn tó kà sí Nàìjíríà lọ́rùn, kò sí ìtọ́ tó rí proof ẹ̀ mú jáde. Agbálọ̀ àgbábọ̀ ẹ̀ ní proof wa jáde pé àwọn ọdẹ Áfíríkà kan ló ń ṣiṣẹ́ bí ẹ̀, kò ń ṣe Nàìjíríà. Ṣòwò ju ayé bọ̀, wọ́n mọ̀ pé a níjọba tó lè fight fún wa, a lágbẹ́kẹ̀lé kankan. Ìtorí ẹ̀ everybody fẹ́ fi wá ṣe anyhow, ló ń fi wá ṣe ohun tó wù wọ́n ẹni ìlú tá a bá lọ. Wọ́n mọ̀ pé ọmọ nobody ni, ẹ lè ṣe, ẹ lè sún jẹ, ẹ lè pa jẹ. Ṣèjọba tó ń pa àwọn ọmọ ìdí ẹni ń pẹran Nàìjíríà ló máa mójútó wọ́n tó wà ní outside Nàìjíríà ni tí wọ́n náà ṣe sọ, Arẹwà?
Kí ló kàn àwọn yẹn pẹ̀lú gbogbo yẹn?
Kò lè mójútó ẹ̀ náà. So Arẹwà, ẹja kọ́kọ́ kúrò ń bẹ̀, ìwà wa ò jọra wọn, kò yí ẹ́ ń sìn.
Ó yé wa, ó yé wa.
Gbogbo many crime, kò ń ṣe pé àwa Yorùbá náà á pé tọ̀nà ń bọ̀, majority of crime, àwọn Yíbò kìíní wọrí gbogbo wọn lọ́sẹ̀, àwọn Kàlàbà, àwọn lọ́hùn ṣiṣẹ́ bíi ó lè rí wọn kọ́ ṣe jẹ́jẹ́ lásán Nàìjíríà. Bí wọ́n ṣe cultism, bí kọ́ máa ṣe nǹkan míì, kọ́ máa jagbà, kọ́ máa ṣe gbogbo ẹ̀.
Expose débẹ̀ ni.
Ó bá tán o, wàhálà bá wà báyìí.
So ìdọ̀tí yìí ó ń fọṣẹ yí wa gidi. That's more reason ohun tó bá gbà lágbọ́dọ̀ fún Yorùbá nation kárí gbà. That's better life fún wa. That's better life fáwọn ọmọ ọmọ wa. Ìwọ tó bá fẹ́ sórí pípẹ́ sùn kó dánú èrò kó pé ẹ̀dọ̀ finú ẹ pé tìjú yìí ṣé kò tó ni?
Ah, ó tó.
Tó bá gbọ́ Nàìjíríà ń bì kan.
Ló bá tó gẹ́.
Even gan ẹ̀ṣẹ̀ tó ṣe gan, wọ́n á wẹ̀sùn ẹ̀ fi sí ẹ lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
So tó bá announce news fáráyé, wọ́n á gbàgbọ́.
Má gbà á o.
Bìkọ́ àwọn náà fúnra wọn tẹ́lẹ̀, wọn ò nífẹ̀ẹ́ ìlú tó ń pè Nàìjíríà.
Wọn ò nífẹ̀ẹ́. Ọ̀rọ̀ lẹ́sọ̀ o, brọ́dà mi.
Àwọ̀dẹ̀rẹ̀ láláàánú Samaria. Ìyà ń jẹ àwọn èèyàn Nàìjíríà, wọ́n máa kó lọ sí Tanzania, wọ́n láwọn lọ help Tanzania, àwọn lọ help Gabon.
Eye service ló ń ṣe.
The same thing, àìlórí pípẹ́ díẹ̀díẹ̀ táwọn ọmọ Yorùbá náà ń ṣe ń gbà mí. Ẹ wo tó ṣe pa wọn lórí wa àti ìgbẹ̀sán dì sí. Wọ́n pa Bọ́lá Ìgè, àpagbé ni. Wọ́n pa bàbá wa Ẹ̀mùkí Abíọ́lá, Wọ́n pa Fẹlá Aníkúlápó, Àgbẹ̀sán àdèsí kó àwọn olórí burúkú mọ́ra, a ṣe ń bá wọn gbélé.
Àpagbé ni. Àpagbé ni. Àpagbé ni gbogbo ẹ̀.
À ń fún wọn jẹ, à ń fún wọn mu, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn wa.
Ọ̀rọ̀ rèé o.
Ṣé kò jẹ́ ká ti pín, ká ti depart?
Ó yẹ ká ti pín.
Everybody máa lọ́lú ẹni.
Bẹ́ẹ̀ ni, ó yẹ ká ti lọ.
Ọdún wo la fẹ́ ṣojú àánú yìí gbà náà?
Ah, ó tó gẹ́.
Ọdún wo àwọn tá à ń ṣoore fún wọn mọ́ fún wa? Ìbágbé àwọn people yóò wọ̀ nínà káàdì ẹ̀sùn fúnra wa, k'everybody máa lọ́lù ẹ̀, ó ṣe dogun ọdọdẹ. Nítorí pé wọ́n mọ̀ pé gbogbo crime yìí táwọn bá lọ ṣe, táwọn bá dá wàhálà yìí lẹ̀, ọrùn Yorùbá ló ń dá sí. Ìtọ́ ìlú ṣe rí majority àwọn tribe yìí tí wọ́n fẹ́ jà pín.
Bẹ́ẹ̀ ni, ẹ parọ́.
Wọ́n mọ̀ pé benefit àwọn. Because hostage tó fi mú hostage Yorùbá ni, àwọn ò níran, wọn ò ní future. Yorùbá ló ń kọ́ tẹrú tara wọn mọ́ra. So àrẹwà á lè continue báyìí, everybody máa lọ́lù ẹ̀. Gbogbo incident tó rí tó ń ṣẹlẹ̀ ní àṣà Nàìjíríà yìí, ó lè rọ́wọ́ ẹlòmíín bẹ́ẹ̀ ju àwọn other tribe tó ń pè ní Yíbò, Benin, Haúsá. Àwọn ló ní bí Yorùbá a máa ń pòfin ìlú onílùú mọ́ mi exaggerate. Tó bá kà wọ́n jáde fún ẹ, wàá rí tó ṣe máa kà wọ́n jáde fún ẹ. Agbára kankan ló máa fi rí Yorùbá jáde nú ẹ. Kó lè dá wa mọ̀ yàtọ̀, ìtòrí ẹ̀ láṣẹ ní à ń lọ. Láìpẹ́ yìí náà ni ó dàbí pé ìyàwó Onítìrí Abíọ́lá wọ́n ti sọ̀rọ̀ yẹn, ìyẹn ògo ọmọ Yorùbá, wọ́n ti sọ̀rọ̀ yẹn. Èmi ò tiẹ̀, èmi ti bìlú pé ọ̀rọ̀ yẹn ti lọ. Ìgbà tí ìyá Onítìrí tó ti fẹjọ́ olórí burúkú, wọ́n ń pe onítọ̀hún yẹn, mi ì mọ̀ rí, mi ì mọ̀ bóyá ó dúdú ní àbó pupa. Wọ́n ní wọ́n ń pè ń Fáṣákín, wọ́n ló lọ́ ń fi ìyàwó Onítìrí, ó lọ́ ń fi wọ́n ta káìtì, ó lọ́ ń fi wọ́n ta yín.
Ah, ah, ta tún nìyẹn? Nígbà wo tún nìyẹn?
Ṣé burúkú ni wọ́n obìnrin yìí ni? Lánàá ni wọ́n ń tag mi, ni wọ́n ń pè mí.
Ẹ̀ẹ́n, ta ló tún jẹ́ bẹ́ẹ̀?
Aṣọ ògbọ́n ni Olúwa níṣọ́lá, wọ́n ń kó lórí burúkú kan ní Fáṣákí, wọ́n ló ló ń fi ìyá tiwa. Ìyá tiwa wọ́n ló lọ́ ń fi ta yín. Mi kọ́kọ́ wò pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ló ibi tó tiẹ̀ tú ọ́bọ́dé, wọ́n ló ti gbé ìyá wa Onítìrí Abíọ́lá lọ sí kóòtù.
Ah, ah, nígbà wo tún nìyẹn?
Ewé pín.
Àmàtírì yẹn gbọ́kẹ̀.
Aṣọ ìbora àwọn ọmọ Yorùbá, kéèyàn kan dẹ̀ ní àyà mi mọ gọ́ọ̀tì audacity tó ní, wọn ló gbé ìyàwó wo sórí ìwọ obìnrin tó ń pè Fàṣàkì, ó ní jèrè o.
Ah.
Wo ó máa sórí ibú ni o. Sórí tó ṣe gbé ìyàwó Onítìrí lọ́kọ̀tù yẹn, má withdraw ẹ o.
Ta ló ń jẹ́ Fáṣákí?
Tó bá withdraw ẹ, ó máa dẹni àgbégbè tọmọtọmọ ẹ ni.
Ah. Èpè yìí pọ̀ o.
Má withdraw ẹ.
Ah. Bóyá ó ní nǹkan ẹ̀mí ìtọ́jọ́ ń jà sí tẹ́lẹ̀ o.
Olórí burúkú, ẹ̀yin ọba yẹn jẹ́ ọmọ Yorùbá tẹ̀ ń ṣọ́rí.
Bóyá ẹni yẹn dẹ̀ ní nǹkan tó ń bá Mrs Abiola Onítìrí fà tẹ́lẹ̀ o. Ó lè jẹ́ pé wọ́n ní ẹ mọ̀ pé this woman, She has her personal life apart from the agitation that she's agitating for. So perhaps òun àti ẹni yẹn, bóyá wọ́n jọ mú nǹkan lẹ̀ tẹ́lẹ̀, bóyá ó ní nǹkan kan tó wà láàrin àwọn méjèèjì tẹ́lẹ̀ kí Mrs. Onítìrí ṣe tó join ní struggle Yorùbá Nation. Bóyá nǹkan tán jọ ń fà, ó lè jẹ́ pé off Yorùbá Nation nǹkan tán jọ ń fà tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá Nation tí Mrs. Onítìrí gbé dání lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó lè jẹ́ nǹkan ìmíì ni o.
Ọmọ Yorùbá rè ẹ lè máa jẹ́ orúkọ Yorùbá.
Because mi ò rò pé ó possible kí ẹni tẹ́ ẹ dárúkọ yẹn kó wá gbé, kó wá sue Mrs. Onítìrí lọ kóòtù nítorí pé ó ń sọ̀rọ̀ Yorùbá ni. Like, I'm not, because she's not the first person that is talking about Yorùbá Nation. So if this person is taking her to court because she's talking about Yorùbá Nation, I mean, where was she all this? Àwọn èèyàn tó ń sọ̀rọ̀ Yorùbá Nation láti gbogbo ọdún yìí kọ́, why is she not taking them to court? Ìjọ wo ni Mrs. Onítìrí bẹ̀rẹ̀ láti máa sọ̀rọ̀ Yorùbá Nation tó wá jẹ́ pé òun ló fẹ́ gbé lọ kóòtù? Ó lè jẹ́ pé nǹkan ìdí tèmi ṣe feel pé bóyá ó ní nǹkan ìmíì tó wà láàrin wọn tẹ́lẹ̀ tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá Nation rárá rárá.
Wọ́n ní ó gbé ìyàwó Onítìrí àwọn olórí burúkú kan táyì jọ ń ṣẹgbẹ́, wọ́n dẹ̀ mọ̀ sí, wọ́n dẹ̀ tún ṣe ẹsẹ̀ tù ẹ̀ ẹ ṣe kiri. Orílẹ̀-èdè la fẹ́ gbà yín, olórí burúkú tẹ́ wà rẹ̀ pọ̀. Ẹni tó bá dúró déédéé tó rìn sọ́ọ̀kan, òun làwọn ọmọ Yorùbá ń tẹ̀lé. Àwọn ọmọ Yorùbá ò lè fọ́ fúnra yín mọ́. Kò sí nǹkan tá fẹ́ gbà, kò possible ká unite àmọ́ ara àwọn kan dánú rẹ̀ sí. Ẹni tó bá wà forefront tó dúró re, òun ló fẹ́ kó wa lọ sílẹ̀ lérí. Òun dẹ orúkọ ẹ̀ ò pé méjì ju wa ìyá wa Dúpẹ́ Onítìrí lọ.
Wọ́n máa mú po.
Àwọn kan lọ ti ń ṣe ibi tó ṣe dé, adúpẹ́ fún yín. Bàbá wa Bánjí Akíntóyè, wọ́n ṣe débi kan, adúpẹ́.
Wọn tí ì yọwọ́.
Ìgbòho náà ṣe débi tágbára ẹ̀ dé nísìnyí. Ọsíjì àwọn ọmọ Yorùbá, ẹni tá ń wò lólórí wa, òun ni ìyá wa Dúpẹ́ Onítìrí. Ṣé wá rí ẹ̀yin olórí burúkú tẹ fẹ́ jẹ́ ọ́psákù ẹ̀ tó nǹkan ẹ má bá ń sọ fún yín ní wẹ́rẹ́wẹ́. So olórí burúkú tó ń pè ń Fáṣákì yìí, ó wà á rẹ̀ èèyàn wọn sọ fún ẹ, kò pọ̀ létí ẹ. Ìyàwó Onítìrí, òun ni ìwọ fẹ́fẹ́ máa ta yín.
Ń gbọ́.
Àwọn olórí burúkú ni ẹ tá mú ẹ, ibo ló ti wá?
Fáṣakin, kí ló happen?
Ìyàwó Onítìrí ní pé òun ò bá yín ṣe meeting, òun ò bá yín ṣẹgbẹ́ meeting. Olórí burúkú zoom meeting yín tó ẹgbẹ́ àbòsí ni tẹ́ṣe máa lọ ṣe anami fáwọn ìjọba 419, òun lẹ máa ṣe ń bẹ̀. Ìyá yìí dẹ̀ sọ pé òun ò bá yín ṣẹgbẹ́. Ṣé rò bí ẹ lè mú ìyá yìí ń gàn ni? Ẹ rò bí tẹ̀sẹ̀ mú Ìgbòho ń gàn tẹ́ ń fi jalè, òun lẹ rò bẹ́ẹ̀ máa ṣe fún ìyàwó Adúpẹ́ Onítìrí? Kò jọ ìyá yẹn, ó wo ó mọ̀ yín ju ohun tẹ́ lérò lọ.
Ilé ìgbẹnu tán o.
Olórí burúkú yìí tẹ́ ń wá kọ́kọ́ yín mọ́ra, olórí burúkú tó wà ní Germany tó ń pè ní dára yẹn.
Ah, ah, ẹ fi
Wo sọ́rí, ó bá kú sọ́run Gbòho, ìwọ wàhálà wo àti Gbòho nìyẹn. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, ẹni tó ń wò lójú báyìí tó ẹgbẹ́ aṣojú àwọn ọmọ Yorùbá, leader rere, leader tí ò ń ṣe yìí ṣọ̀hún, òun nìyàwó Onídùúpẹ́ Onítìrí.
Ta ló tún jẹ́ Linda báyìí?
Ìjọ ẹlẹ́dàá ká máa ṣe rere. Dáadáa tí bàbá wa Ẹ̀mùkí Abíọ́lá ṣe sílẹ̀, òun ló ń jẹ yìí. Kò ń ṣàkọ́kọ́ lélẹ́yìí, kò jù èmi lójú. Táwọn ọmọ Yorùbá bá dúró tán fún ìyàwó Onítìrí, kò surprise mi. Bàbá wa Ẹ̀mùkí Abíọ́lá náà nígbà tó wà láyé, táwọn ọmọ Yorùbá ṣe dúró tán náà rèé, tó ṣe dúró tán náà rèé. So kò jù èmi lójú. Bàbá wa Ẹ̀mùkí Abíọ́lá náà, ó dẹ̀ fi gbogbo nǹkan ló fi dúró ti ìran ẹ̀, kò fáwọn èèyàn ẹ̀ ṣeré. Jíjẹ múmu ìrọ̀rùn ló bá dé bọ̀. Àwọn ẹni bí ò jẹ́, àwọn ọ̀ka èèyàn wọn ò jẹ́ ó débẹ̀. Wọ́n ń pa bàbá wa Ẹ̀mùké dọjọ́ ẹ̀ní àgbẹ̀sán. Ògo ilẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n pa, wọ́n tún pa ìyàwó ẹ̀. So ẹ̀yin ọmọ Yorùbá, tẹ̀sẹ̀ rí ìyàwó Onítìrí tó dúró tán fún wa, tó ń kọ́ra mi rí pé yes, akin obìnrin ni. Mi dẹ̀ mọ pain tí ìyàwó yẹn ń go through, ẹni tó pàdánù ọkọ, tó pàdánù ìyálé ẹ̀.
Ṣe rí pé ọ̀rọ̀ ńlá lẹ dá family yẹn.
Oró ńlá lẹ dá.
Kò wá ní làjú ẹ̀ sílẹ̀ Gbogbo òun ẹ̀rùn náà.
Oró ńlá lẹ dá. Èé o.
Bíkọ́ ìran ẹni ìran Yorùbá. Ìtú ẹ̀ ló ṣe ní enough is enough. Ẹ̀yin jẹgúdújẹrá, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin sọmọ Yorùbá, ẹ máa jórúkọ Yorùbá.
Àwọn jẹgúdújẹrá.
Inú mi wá dùn tíyàwó Onítìrí tó ti bá endorse DNA. Ṣé wá rí pé kò síbi tẹ́ máa ságbà ẹ̀yìn ẹni bí? Kọ́mọbìnrin máa jẹ́ Bọ́láńlé, kọ́ máa jẹ́ Dúpẹ́, kọ́ máa jẹ́ Kàfáyà, ẹ̀yìn máa jẹ. Ọmọ Yíbò náà the same thing.
Orúkọ wa wù wọ́n.
Wọ́n máa jẹ́ orúkọ Yorùbá. Ìjọ ẹ̀ là ń ṣe láti pín ìlú yẹn. Ìlú yẹn mi ti rí tí Fúlàní ń kọ fújì, mi ìrírú Ọlọ́run rí.
Oníkálukú dorúkọ fọ́fadà.
Fúlàní ó ń kọ fújì. Wọ́n fi pé bọ́lọ́ ti wá, ó ní Katsina.
Ló bá tán.
Ìmọ̀jì.
Fúlàní ń kọ fújì.
Ìlú ẹ̀ sẹ́kọ̀ọ́.
Ah.
Kí Fúlàní máa kọ fújì.
Ẹ̀ẹ́n, Fúlàní ń kọ fújì kẹ̀.
tí ò kọ lẹ́nu tí ò fi kọ pé méjì.
Èé o.
Àti rírí náà tí Yíbò tó ń kọ fújì náà. Àwọn olórí burúkú yìí, ara dẹ̀ wọ́n débi pé àwa gangan ta nílùú ta nílé wa, wọ́n fẹ́ lé wa síta sínú òtútù.
Wọ́n ti rí wa Sí finish ni wọ́n ti rí wa tán ni. Wọ́n sì wá finish.
Ayé ò lè yọ. Ìyàwó Onítìrí kò ní rẹ ìyá mi máa báṣẹ́ ẹ lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, mi mọ̀ bóyá ẹ ti gbọ́, wọn ti update mi lórí ọ̀rọ̀ obìnrin tó ń pè ní Fáṣákìn yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, any angle, anywhere tẹ́ bá ti rí, acid nìkan ló jẹ wá.
Ah, Mr. Ṣọlá, acid bò.
Sórí ẹjọ́ tó gbé lọ́kọ̀tù yẹn, ó máa fi ṣeré, ó máa fi ṣàwọn ọmọ ọmọ ẹ̀ ni.
Ó ní ó lè jẹ́ nǹkan ìmí ló fi gbé lọ́kọ́.
Báwo ìlú ẹjọ́ tó gbé lọ́kọ̀tù, àwọn tó wá ń wá settlement, ẹ̀yin lẹ jíjọ́ máa ṣe orí burúkú.
Ah, ah, ẹ take it easy o.
Èèyàn gbé gbogbo odindi leader àwọn ọmọ Yorùbá. Abiyamọ fọjá gbọ̀rọ̀gbọ̀rọ̀, ó gbé lọ kóòtù. Ẹ̀yin kan wá ń ṣe ẹsẹ̀ tù ẹ̀, ẹ ṣe kínní kan. Life ti wà lélẹ́yìí, àwa la máa kú fúnra wa. Ìyàwó Onítìrí rẹ̀ ti jí wa lójú oorun, no going back kínní.
Jí má sùn.
So ẹ̀yin tẹ́ bá ń wá tí bàbá wa bá jẹ́ Akíntóyè bá ṣe ìrẹ́pọ̀ bàbá nìyẹn, wọ́n ti dàgbà ẹ ní nǹkan míì tẹ́ fẹ́ gbọ́ lẹ́nu bàbá ju pé sùúrù, ìrẹ́pọ̀ lọ. Gbọ́ wèrè la fi ń wọ wèrè tí ìyàwó Onítìrí ṣe sọ. Ẹni tó bá ti ṣe bí olórí burúkú kọ́kọ́ lẹ́tì ni.
Ah, collect wotowoto.
Tí ìyàwó Onítìrí ṣe ń bú ramúramù bí kìnìún yẹn ní káwọn ọmọ Yorùbá náà ká máa bú ramúramù. Ẹni olórí burúkú kọ́kọ́ lẹ́tì ni. Kò tí ì yẹ yín sí, ẹ̀yin ọmọ Yorùbá.
Ó ti yé wa bẹ́ẹ̀ ṣe sẹ́yìn.
Ìyàwó Onítìrí ó ti fún wa ládéhùn ẹ̀ pé no disappointment. Mi dẹ̀ nígbàgbọ́ nú ẹ̀yin ọmọ Yorùbá pé kò ń ṣàkọ́kọ́ yín rè, kò ń ṣẹ̀kejì yín, ẹ̀yin gan ẹ̀ lè disappoint. Mi mọ̀ pé dúró tán fún ìyàwó Onítìrí Dúpẹ́ Abíọ́lá ni. So no shaking, a máa débi tá a lọ. Ẹ mọ̀ pé tóbìnrin bá pàṣẹ, àtòdì ọ̀run ló ti wá. So àṣẹ tó ń bọ́lẹ̀ lẹ́nu ìyàwó Dúpẹ́ Onítìrí, àtòdì ọ̀run ló ti wá. Ọlọ́run gbẹnu ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ni spirit bàbá wa Ìmùkẹ́ Abíọ́lá ló fi ń sọ̀rọ̀. Kò ń ṣe pé ó rújú.
Kò rújú rárá.
Ó wà obvious, yẹ ṣáàrí tó ṣe ń sọ̀rọ̀, ó dúró lákìnrin. So ìyàwó Onítìrí, kò séwu lóko lóńgẹ́ àfi gírí àparò. Ẹni tó bá ti gbé mú kọ́kọ́ lẹ́tì ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dẹ̀ vigilant anywhere. Olórí burúkú tó ń pè Fáṣákìyìn, tẹ́ bá ti rí lẹ́ni àǹgù, ẹ wọ ẹ wẹ̀ fún pẹ̀lú acid, kò síbi tó máa ságbà. Mi mọ̀ bóyá ó dúdú ní àbó pupa, èmi náà dẹ̀ ti mi ti kò sí. Màá máa wọ́ọ̀ṣì ẹni tó jẹ́. Àwọn ọmọ Yorùbá lápapọ̀, wọ́n ti láwọn máa fún mi free back irú èèyàn tó jẹ́. Ẹ ní ṣe oríire. Ẹ máa lọ ṣe meeting yín tẹ wálé ayé yín wá ṣe meeting òfò. Ìyá yìí lóun ò bá yín ṣe meeting, ẹ̀yin olórí burúkú. Ihun tó ti ṣe ní lẹ́lẹ́kejì lálàkọ̀kọ́ kò gbọ́dọ̀ ṣe ní lẹ́lẹ́kejì mọ́.
Ẹni tó pa ọkọ ẹ̀, tó pa ìyálé ẹ̀, tó ba ogbó dúkìá ẹ̀ jẹ́ lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá yìí ní bàbá wa Ìmùkẹ́ kúlé lórí. Níyàwó Kúdí Abíọ́lá náà ló kúlé lórí. Ìyàwó Adúpẹ́ Onítìrí, Ọlọ́run wá gbé dìde. Kéyà yìí ò ní jẹ́ gbé nínú mẹ̀lẹ́bí ẹ̀, irun ẹ̀ ò ní parun. Ó yá.
Gbéra.
Iṣẹ́ ya ọmọ aláṣẹ là. Wọ́n lọ kórun ẹ kúrò lóko ẹrú.
Owó dí ọmọ aláṣẹ jẹ.
Òun níṣẹ́ tí ìyàwó Onítìrí ń ṣe lọ́wọ́. Yorùbá nation tó ti bàjẹ́, tí gbogbo àwọn ọmọ Yorùbá ń gbọ̀n lẹ́sẹ̀. Ìṣe ni bàbá wa Bánjí Akíntóyè là ń sá kiri. Lẹ́ni ibi tó wà Gabon láàmú ibi tó wà.
Bàbá ti dàgbà.
Ìgbòho náà wọ́n mú sátìmọ́lé ń bẹ̀lẹ̀. Àwa rí Ọlọ́run arán áńgẹ́lì sí wa, ìyàwó Onítìrí ó wá dìde.
Ìgbòho is coming to Nigeria.
Gbogbo òtútù tó mú àwọn ọmọ Yorùbá, ó wá fún wa ní blanket. Àwa lè mí jáde. Ó fún wa lọ́síjìn pé òkú ṣì wà.
Abiyamọ gbọ̀dá gbọ̀rọ̀ gbọ́ ọmọ.
Ìyàwó Adúpẹ́ Onítìrí, òkú ńlá ló fún àwọn ọmọ Yorùbá. Ó ní ká jí lójú oorun wa pé òkú ṣì wà, a máa débi tá à ń lọ, a dẹ̀ máa débẹ̀. Ìyàwó tó ṣe pàṣẹ yẹn bìkọ́ wọ́n ní àṣẹ ń tẹ̀dùmarè. Ìyá mi Dúpẹ́ Onítìrí, ó máa gbé wa débẹ̀. Wo wèrò lẹ́yìn ẹ, òun jọlá ìwà ọkọ ẹ àti ìwà tíwọ náà ní ni. Gbogbo òpó tá a bá wà láyé yìí, ká ṣáà máa ṣe dáadáa. Ìyá wa Dúpẹ́. Táwọn ọmọ Yorùbá ṣe dúró tó tiẹ̀ yìí, ọlá àwọ ìwà àtọkọ yín lẹ̀ ń jẹ, kò ń ṣe pé nǹkan míì. Ọlá àwọ ọkọ yín àti tiyín náà lẹ̀ ń jẹ. Àwọn ọmọ Yorùbá wọn ń ṣàbáramóore jẹ. Kò ń ṣàkọ́kọ́ rèé. Ìyàwó Dúpẹ́ Onítìrí, tẹ ṣe ń wọ ẹ̀yìn yín tẹ́ ẹ ráwọn ọmọ Yorùbá ẹ kò ó lè fẹ́ jọ ẹ̀yin lójú mi ṣúọ̀ pé kò lè jọ ẹ̀yin náà lójú. Ẹ̀yin náà dẹ̀ ti sọ ẹni tá a ṣe dúró tán nìyẹn nígbà bàbá wa Ìmùkẹ́ Abíọ́lá. Bọ̀ àwọn ẹni bí wọn ò jẹ́ kí bàbá yìí lè kó wa kúrò lóko ẹrú. Bọ̀ Ọlọ́run á mú lè rí ẹ̀ṣẹ̀ lórí yín. Ìyàwó Dúpẹ́ Onítìrí, ẹ gbé wa débẹ̀. Ah! Ìyá, ẹ gbé wa débẹ̀.
Àṣẹ wàá.
Tẹ̀sẹ̀ ń búramúramù yìí, àwa gan à ń búramúramù ju tẹ́lérò lọ. Ìyá wa Dúpẹ́ Onítìrí. Ẹni obstacle, ẹ má fòyà. Lákọ làwọn ọmọ Yorùbá náà wà bí ìbọn.
Bíi bọ́ǹbù.
Lákọ làwọn ọmọ Yorùbá náà wà bí Kùránì. Ìyàwó Onítìrí, ẹ nìṣó ti ṣe sọ fún yín.
Nìṣó ń bẹ̀.
Ìyá mi, kò ń ṣe àṣẹ mi, àṣẹ àwọn ọmọ Yorùbá ni. Wọ́n ní kẹ́ nìṣó, kò séwu lókolóńgẹ́ àfi gírí àparò. Ìyàwó Onítìrí, àwa ní wáyé tì tá a ṣe ń wò yín sìn, tá à ń wò yín láàrin ìdùnnú, tá à ń wò yín láwò rẹ́rìn.
Àṣẹ o. Àwọn gan ò ní jọra wọn lójú lọ́dọ̀ wa o.
Tẹ́ ẹ múnú wa dùn, àní wáyé tì, ẹ̀ ní kánjú lọ.
Àṣẹ o.
Tá a bá gba Yorùbá nation, ìṣojú yín báyìí ló máa ṣe.
Àṣẹ wàá.
Tẹ bá wà dọjọ́ ogbó tẹrẹbi tágbàárè ẹ rábọ̀ jẹ́ fún bàbá wa Ìmùkẹ́ Abíọ́lá.
Ó tiẹ̀ ṣe pé kò tí ì yá ní ìsìn.
Pé ẹ jíṣẹ́ náà, ẹ jẹ́ lájẹ pé.
Àjẹrè.
Ìyàwó Onítìrí, olórí burúkú tí ò bá jẹ́ majority àwọn tó agitate yìí, lóòótọ́ ni ẹni bí ni wọ́n.
Ah ah.
Kò sọ̀rọ̀ àkópapọ̀. Ẹni tó bá ti wùwà bí ó ti ṣú ọ pé ọmọ àlè ni, ẹ jìnnà sí. Tábàdẹ̀gbà Yorùbá nation, ọmọ máa treat fuck up ẹ̀. Èèyàn gbẹ̀yàn lọ kóòtù, èèyàn olórí burúkú kan jókòó, ẹ̀ ní ẹja sẹ́ẹ̀tù ẹ̀ ìrẹ́pọ̀, ẹ̀ ní ṣe oríire. Ẹ̀yin tẹ̀tẹ̀ tún ṣe good example. Gbogbo yìí ti ṣu sáwo, ẹ wá rò bí ẹ máa mú gbogbo ìdọ̀tí yẹn, ẹ máa fi yí ìyá wa Dúpẹ́ Onítìrí lára. Kó jọ ìyá tó ti mọ̀ kẹ́ tó mọ̀ ni.
Ṣé wàá rí i pé kò síbi tẹ́ fẹ́ sá sí?
Kò síbi tó fẹ́ gbé gbà.
Gbogbo ibi tó ṣókùnkùn lọ́lọ́run ti fi hàn ìyá yìí. Ara wa ń ta yín. Ọ̀nà tó mi wà tó gbà wọnú àgbọn òun lẹ̀ ń wá. Ara ṣe ń ta yín. Ẹ mọ ẹ ń wá kọ̀kọ̀ arábìnrin, ẹ ń wá ṣubú, ẹ kò dẹ̀ lè ṣubú. Ṣé wàá tuntun? Àwọn ọmọ Yorùbá kò lè ṣubú. Àwọn ọmọ Yorùbá wà pẹ̀lú ẹ̀. Àgàbàǹgebè yín tẹ́ fẹ́ ṣe, ẹ ṣe. Àwọn ọmọ Yorùbá wọ́n ṣe kí ni àdúró tí á dẹ̀ gbé wa débẹ̀. Kò tí yẹ yín. Ẹ̀yin tẹ́ fẹ́ máa lọ ṣẹgbẹ́ yín, ẹ máa lọ ṣẹgbẹ́ yín. Olóhùn ò ṣẹgbẹ́. Ṣé ìjà wà ń bẹ̀ ni? Ẹ̀yin olórí burúkú tẹ̀ agitate, tẹ̀ níṣẹ́ lọ́sàn-án lóru, kí ló dé? Message wọ ẹ̀rí nǹkan kan pass, ẹjọ́ lẹ máa rò, ẹjọ́ lẹ máa rò. Ìyàwó Onítìrí kò ń sọ̀rọ̀ jẹ́ nǹkan lọ. Ó ti yé wa, òun ló wá ń fáwọn ọmọ Yorùbá lábọ̀ pé òpù rèé, ẹ má mi kàn. Ohun tá a tún máa ṣe ń gbà báyìí rè. Ẹ̀yin olórí burúkú tó pé tẹ́ ẹ máa jalè, tẹ́ ẹ máa lu àwọn ọmọ Yorùbá ń jìbìtì, òun lẹ máa sọ. Contribution yín ò dáa. Àwọn adúpẹ́ arábíàmọ kan tó yàyà dìde, ẹ tún níbo ló fẹ́ gbé gbà wọ́. Ẹ bá lọ, ẹ bá lọ, ẹ try ẹ wò. A máa call yín out. Ẹni tó bá dẹ̀ ti kọ́ sí páńpẹ́ wa, ó ti wo, ó ti sórí ibú nìyẹn. A máa wẹ̀ fún pẹ̀lú acid ni. Ẹ máa rò bẹ́rẹ̀ ni o. Ẹjẹ́ a máa bá bọ̀, ẹjẹ́ a máa bá bọ̀. Ẹ̀yin olórí burúkú dédé kó díndín pásítọ̀ Sulaimon yẹn, ìyẹn ra jet méjì nínú pandemic.
Owó pọ̀ lọ́wọ́ ẹ̀.
Ó tún kí àwọn obìnrin mọ́lẹ̀, ó ń báyé wọn jẹ́, ó ń sọ wọ́n dolórí burúkú. Ó tún bọ́ta, ó wà ń bragado. Odindi pásítọ̀.
Ó ń bragado.
Ìyẹn kan lu jìbìtì lọ, wọn ò kí ẹ̀. Ìyẹn tún sọ pé a deserve olórí ta ní èyí mọ́jì kí pásítọ̀ máa sọ yẹn síta pé a deserve olórí ta ní. Ẹ̀yin kan dẹ̀ kúrí, ẹ̀dẹ̀ ń gbèlú òyìnbó. Ẹ ronú yín, kẹ́ ẹ ro làákàyè yín, kẹ́ ẹ jàfọ́jọ́ làwọn ọmọ yín. Ẹ jókòó bẹ́ẹ̀, ẹ ń tàka súfè, ẹ ń balẹ̀ ilé ayé ara yín jẹ́ ni tẹ́ẹ̀mọ̀. Ìyàwó Adúpẹ́ Onítìrí, ẹ má ròyè méjì, ìyá mi, máa báṣẹ́ ẹ nìṣó. Ọlọ́run ọba tó fi ẹ́ ṣe olórí ò ní dẹni ẹ̀yìn láéláyé, kò possible. Àwọn ọmọ Yorùbá lójoojúmọ́ tó fi ń rí ẹ lọ ń rí ẹ lárí dùnú, àwa ní rí ẹ lárí pòṣè lágbára Ọlọ́run, ìyá mi. Kò séwu lóko ló ń jẹ́ ti ṣe sọ fún ẹ, àfi gírí àparò lákọlà wa náà wà bíi Kùránì.
Àṣẹ o.
Àwọn ọmọ Yorùbá wọ́n ń fàdúrà ránṣẹ́ sí ẹ lójoojúmọ́ ni. Ò ní ṣubú dànù, ìyá mi, lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ́yìn rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yìn fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o.
Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Nǹkan tá bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta ní yìí, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látorí advert yìí, ẹ ṣé gan-an o. A dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà nílé iṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest, now try the best.